Ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí. Kí ló dé tó jẹ́ pé ní orílẹ̀-èdè tá a wà yìí, kò sẹ́ni tó free rárá láti lè ṣe nǹkan tó wù ú? Ara tí mò ń sọ nìyẹn ni mo fi ń sọ fún àwọn èèyàn mi wípé tí a bá sì ń sọ pé Nàìjíríà máa dáa, Nàìjíríà ò lè dáa. Ṣùgbọ́n èmi dúró di ìgbàkígbà tí mo máa réèyàn láti support, láti lè kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò nínú oko ẹrú. Èmi sì ń jíjẹ òmìnira mi lọ o, torí wípé mi ò ní sí nídìí àbòsí. Woman kan ni wọ́n náà pa ní ilẹ̀ Haúsá, ìyẹn Labour Party Kaduna State woman leader tó ṣe campaign lẹ́nu ọjọ́ 3 yìí fún Òbí nílẹ̀ wọn lọ́hùn. Wọ́n náà yìnbọn pa tí tó fi kú ni. Kódà ọkọ rẹ̀ kò fara gbá. Ṣé torí pé ó support Peter Obi, tó support Peter Obi, àbó wà ní ẹgbẹ́ Peter Obi tí ó support Àtíkù yín àbí Tinubu, lẹ́sẹ̀ ṣe lẹ́sẹ̀ yìnbọn pa? Wọ́n mú ìbọn wọn náà fi wọ́n fi ìbọn pa ni tó fi jáde láyé. Gbogbo ara rẹ̀ báyìí, kódà ọkọ rẹ̀ gan, wọ́n ló ju ara gbọgbẹ́. Kí ló dé tá à ní free movement, tá à ní freedom of speech, tá à ní freedom of expression ní orílẹ̀-èdè táwa? Ìyàwó Buhari náà, ọmọ ọlọ́mọ tó lóun tì mọ́lé torí pé ọmọ yẹn sọ̀rọ̀, sọmọ yẹn ń parọ́ ni. Iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Dubai tó wà yẹn, ṣé ó wà ní Nàìjíríà? Só relocate lọ sọ́nà other country? Ó pèrè ẹ̀ níyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó relocate lọ síbòmíì, ó wá sanra sí i. Ọmọ wa complain ẹ̀ẹ́dì ilẹ̀ rẹ̀ lẹ́gbẹ́ constitution wá tó sọ wípé we have freedom of speech, we have freedom of expression. A lè express ara wa, a lè sọ̀rọ̀. Bó o bá sọ̀rọ̀ jù, wọ́n á lọ rude ságbà. Tó o bá sọ̀rọ̀ jù, wọ́n á lò lẹ́kọ̀ọ́, o ò lè sọ ìrònú ẹ̀ jáde, wọ́n á lọ alamí ní ọ̀dàlẹ̀ ní ẹ. Kí ló dé tẹ́ ẹ múbọn tẹ́ ẹ fi pààyàn? Máa fi fídíò woman yẹn hàn yín. Èmi náà fẹ́ kẹ́ ẹ bá mi wo fídíò woman yẹn. Ẹ wo fídíò rẹ̀ méjèèjì tó ṣe lẹ́nujọ́ 3 ẹ̀ fún Òbí. Kò tí ì ju ọjọ́ kejì rẹ̀ lọ tán ṣe meeting yẹn náà lọ fìbọn pa mọ́lé. Wọ́n pa fínfín ni. Kódà ọkọ ó fara gbá. Kí ló dé lórí òṣèlú? Ẹ̀yin dẹ̀ ní ẹ mọ̀ bí tẹ́ ẹ ti ń pàdé, tẹ́ ẹ ti jọ ń jata jẹ́pọ̀. Ẹ dẹ̀ ń pa àwọn èèyàn yín. Ẹ fi àwọn èèyàn sílẹ̀ kan ní freedom láti ṣe tó wù wọ́n. Ẹ máa máa fi tipátipá gbọ̀ngbọ̀ngbọ̀n pé káwọn èèyàn ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, pé gbogbo nìkan.
Obi will save us.
In Kaduna State,
Peter Obi will save us.
In the whole world.
Peter Obi will save us.
Oh, my dear youth,
Peter Obi will save us.
All the widows,
Peter Obi will save us.
All Nigerians.
Peter Obi will save us.
Tell Nigeria, tell Nigeria, he is really coming to save us. If we wisely cast our vote, I am telling you,